Ah, you are still sitting down like this when you know that today is a special day, a day of festival, a day of thanksgiving to celebrate the faithfulness of Almighty God. Olodumare, the King of Kings, the Master of the universe, the giver of life. Ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, Òpómúléró, the one who know how to care most, the many-breasted God, the one that seated at the circle of the world, Ọlọ́run ni.
Hold it! Ó tó ẹ bẹ́yẹn. See, if you don't let me be and have peace, I will surprise you. Ṣó ya wèrè ni? Àbò rẹ̀ ni? If you continue to tell me that nonsense, màá ti lọ nà ẹ́ jù. What concern me about today's celebration or festival? See, I just put on clothes ni o. I'm not in the mood at all. In fact, I'm not ready for celebration. I'm not ready to celebrate anybody. Where is that Olodumare when I'm facing all these terrible challenges? Kò sówó, àṣeṣeṣeṣeṣeṣe, kò sí kankan. I don't eat the way I want. I know where my mates are now. Olúwa ẹ̀ kan wà ṣáánà tì. Wàá gbẹnu kalẹ̀ síbi òun jójó yà, òun jójó yà kiri. Wo tó o bá lọ wá bí wọ́n sì máa ṣe lọ, máa ná ẹ bàjẹ́.
Ah ah, you don't have to be an ingrate. You say you don't have anything to thank God for. You forget the gift of life, that when there is life, there is hope. If you say you don't have anything, God is the reason why you don't lose everything. Praise is an application for multiplication. Eh? When you praise God, you multiply. Because when praise goes up, rain comes down.
Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa? Who is like unto thee, O God, among the gods? Who is like unto thee, glorious in holiness, fearful in praises, doing wonders? Who can we liken you to be? You make heaven your throne. You make the earth your footstool. You reign in the affairs of the kingdom of men. Oh, ṣùbàrẹ̀rẹ̀ o! Oh, ṣùbàrẹ̀rẹ̀ o! Ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Hey, oh, ṣùbàrẹ̀rẹ̀ o!
Ire! Ire o! Ire lónìí orí mi àfire. Moríbá, moríbá, moríbá bàbá mi ọba elétí ọ̀fẹ́, ọba mi agbóhùngbàròyé. Atẹ́rẹrẹ kárí ayé o, alábàlúbú omi òkun, àbùbùtán omi ọ̀sà. Ọba táwọn òyìnbó kìkìkì tán lékì tán tán fi ń wí pé omi ni pópópó, omi ni pótẹ́ǹtì, omi ni sàṣàṣà, omi ni sáyẹ́ǹsì, omi ni pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, omi ni pẹ́sẹ̀ǹsì. Kábíyèsí ọba mi, agbórun ṣògo, alápá rọ́birọ́bi, òkèlè kàbìtì tí ń ka ọ̀tá láyà, àképè níjọ́ ọ̀rọ̀ sunwọ̀n, àrí ìró àlá, ọ̀bàbà tìrìbàǹbà, ọ̀rọ̀gọ̀jígọ̀ òòlù ọ̀run, alábẹ́nú àǹsásí, alábẹ́lé àǹsáyá, onílé káyàkájó, gbanigbani lọ́jọ́ ogúnlé, ògbọ́mọ rẹ̀ níjà sọ́dàjẹ́, òwò ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, àtòfiṣẹ́ ogun rán, ọba mi wàhá, ọba mi wòhó, ọba mi wàwà wówó, my God of special effects, doing wonder, performing miracle.
Surely you are the greatest. You are greater than the greatest. You are higher than the highest. You are better than the best. You are wiser than the wisest. Surely you are older than the oldest. You are the Almighty. You are the all-sufficient God. Because all power belongs to you.
Ẹ̀yin ṣá láwí máa yẹ o. Ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe. Ẹ̀yin ṣá la sọ̀rọ̀ má ta sé. A sọ̀rọ̀ má ta sé. Àwí máa yẹ o.
Praise ye the Lord, sing unto the Lord a new song, and his praises in the congregation of the saints. Let Israel rejoice in the Lord that made him. Let the children of Zion be joyful in their God. Verse 3, let them praise his name in the dance. So dancing is not African culture, it's Bible culture. Let them praise him in the dance. You say, why are the other people not dancing? That's why they are not saying what we are saying. They can't see what we see until they do what the word says. What we are doing is what, let them praise him in the dance.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. I am very grateful o. Mo ríre. I am very grateful o. Oh my God, thank you for today. Thank you for this day. Thank you for your grace. Mo bẹ́kẹ̀tẹ̀ bẹ́kìtì ọba láàánú. Aṣíwájú ohun gbogbo ẹ̀yin ní tọ́kàndú. See my life, oh Lord, I'm grateful. My testimony by your grace, oh. Ògbẹ́ni níjà kẹ́rù wọ́n bò níjà o. Ọlọ́run mi, my comforter o. Mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ràánú gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Ó ṣe mí lánàá. Mo rọ́nà gbégbà o. His mercy speak for me. His goodness follow me. Ó tẹ́ mi sílẹ̀. Ó fún mi láyọ̀ o. Ayé mi dára sẹ́. Now and forever.
Oh, my King of everlasting reign. Oh, my Father, thank you for your love. Òbìrìkìtì fọjọ́ ìkúdà, Lion of Judah, àtúbọ̀tán mi dára ju iṣẹ́ Olúwa lọ. I lift my head up high in glory. You never let me bow in shame. Èyí lẹ ṣe fún mi, o Ọlọ́run mi. Kí ni màá fi san oore ẹ̀ bàbá mi mọ̀ yé?
Mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ràánú gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o.
Ó dá mi lọ́lá, you made me a voice in my generation. Orí mi àpérò, ẹ̀dá mi àpérò sí, ó ṣe mí lólú ọmọ. Bàbá ẹ ṣé gan, yeah.
Ọpẹ́ mo mú wá bàbá. Tẹ́wọ́ gbọ̀pẹ́ mi o. Ọpẹ́ mo mú wá bàbá. Tẹ́wọ́ gbọ̀pẹ́ mi o. Gbogbo orun tí mo mi sùn, má ṣe dá mi lọ sàmì jí. Ó dá mi láre, ó ṣí mi sílẹ̀ o. Orí mi báre, bàbá ti sọ tẹ́lẹ̀ o. His favour go before me, bàbá mi go before me. Orí gúúsù mo rà wá, mo lọ kábọ̀, mo délé báre, mo rìnà kórè, mo kórè délé,
Week is your week. Whatever God has loaded into this year, you will take a delivery of a fundamental portion this week. Doors of favor will open to you from the right and the left. Good news will hit you from every part of the world. In the name of Jesus. Your going out and your coming in all through the week is covered by the blood of the Lamb.
See what the Lord has done. See what the Lord has done for me. See what the Lord has done. See what the Lord has done for me. See what the Lord has done. See what the Lord has done for me.